ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ tíyantíyan fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àtórí rẹ̀ tí ò ní tán láéláé, kọ́lọ́n bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn ní ìlànà rẹ̀ títí tí alkiyama Ọlọ́run náà yóò fi dé. Ìlànà Ọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam làwa náà ti ríra wá ń bẹ̀ yìí. Adúpẹ́ fọlọ́run lérí ìmọ̀nà yìí o. Àwa tọrọ kọ́lọ́run kó fi ẹsẹ̀ wa rinlẹ̀ sójú ọ̀nà náà dáadáa títí tá a fi mú Ìsìláàmù yìí lọ dọ́dọ̀ Ọlọ́run lórí ìlànà rẹ̀ àti ìlànà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A tọrọ ọ̀pọ̀lọpọ̀ àlékún ìyọ́nú Ọlọ́run fún gbogbo àwọn sàábé Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ìyàwó rẹ̀ àti gbogbo ará àti gbogbo ẹbí láwọn tí wọ́n ṣe tọ́lọ́run pẹ̀lú rẹ̀ lójú ayé. Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn, bá ní ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àfáà wa àgbààgbà táwọn náà tí wọ́n ti ṣerú iṣẹ́ tá ń ṣe yìí, tí wọ́n ti ṣe, tí wọ́n ti wọlé lọ, wọ́n pèpè sójú ọ̀nà Islam, wọ́n kọ́ àwọn ọmọ ní kéwú, wọ́n dá sọ̀rọ̀ ẹ̀sìn. Bẹ̀rẹ̀ látọ̀rí àwọn bàbá Sheikh Adam rahimahullah, àwọn bàbá Shitu Thani ní Sakete, àwọn bàbá Khalifa Ahmad Al-Fatih Shitu Thani ní Sakete, àti gbogbo àwọn àfáà wa mọ́yán-mọ́yán táyé yóò gbà wá láti dárúkọ gbogbo wọn. Ọlọ́jẹ́ kálíkì á máa dà fún wọn o. Fi dórí gbogbo àwọn òkú ẹnì kọ̀ọ̀kan tiwa náà, bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n ni, àbúrò ni, ọkọ ni, aya ni, ọmọ ni, tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ò bá ní kẹ́ gbogbo wọn, bá ní ṣàlìjánà láàyè wọn. Gbogbo àwọn àfáà wa tí wọ́n wá ṣẹ́kù fún wa lónìí, tí à ń rí ọ̀brẹ́là wọn tá a tún fi ń sáṣọ, à ń rí ọ̀brẹ́là wọn a tún ń sá sábẹ́ rẹ̀ nínú òjò, nínú ẹ̀rùn, a tún fi òòrùn wọn fi sáṣọ lérí ìmọ̀nà àti ìtọ́nisọ́nà tọ́lọ́wọ́n bá ń lò wọ́n fún. Bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Mudirul Markaz Ustaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wàkílù wọn Dr. Abdulrahim Shitu Thani, tó já sí pé ní àwọn náà ni wọ́n ṣe tagbátẹrù ètò Sunna TV yìí. Ọlọ́run ọba ò àjíǹde ara ní gbogbogbò, Ọlọ́run máa bá ní ṣe fún yín o. Iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú yín o. Gbogbo àwọn àáfàá wa yányán lórílẹ̀‐èdè àti lẹ́yìn odi, gbogbo wọn náà lábẹ́ Ọlọ́run fún. Ọlọ́run ò ní jẹ́ ìjábọ̀ láíláí. Gbogbo akọ́mọ̀nkéwú, gbogbo ìmáàmù, gbogbo oníwàásí, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, Gbogbo jagunjagun sójú ọ̀nà Ọlọ́run, gbogbo yín náà làbẹ́ lọ́hùn fún o. Àánú Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run mọ́sà mú bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa níbi tá a wà o. Ìṣọ́ rẹ̀, ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ lórí gbogbo wa o. Wọ́n ṣe àdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n wá sáàyè yìí, tí wọ́n wá dá sọ́rọ̀ Ọlọ́run ní lórí ètò Sunna TV ń bí. Ọlọ́run ọba dákun má jẹ́ ó bàjẹ́ fún wọn láyéláyé o. Àdúrà ládàáyanrí fún bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run ṣe àlùkìyámà wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ṣe dáadáa láyé púpọ̀, àwọn ọmọ wọn sì ń rìnà lórí dáadáa náà. La fi ń rí Sunna TV Yorùbá wò, la fi ń gbọ́run àwọn àfáà ní gbogbo gbà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ náà láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, ọba mi ò ní jẹ́ ṣiṣẹ́ o. Ẹ ní jọra yín lójú nídìí iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí. Ọba tó wá fún àwọn bàbá yín ṣe, tó kún wọn lọ́wọ́, tó tì wọ́n lẹ́yìn, yóò tún ṣàtìlẹ́yìn tó tún jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn náà nídìí iṣẹ́ yín, nídìí òwò yín, nídìí gbogbo ìgbìyànjú yín sójú ọ̀nà Ọlọ́run. Alkiyama ó dáa fáwọn bàbá náà, ayé ó sì dáa fún gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwa ṣe àdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV náà tí wọ́n ń yí sókè, tí wọ́n ń yí sílẹ̀, lọ́kùnrin wọn lóbìnrin wọn. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o. Ẹ ní ṣí tẹ̀, ẹ ní ṣí fà, ẹ ní ṣíṣe lágbára Ọlọ́run. Ìlọsókè dáadáa yóò bá gbogbo wa. Gbogbo ẹ̀yin mùsùlùmí Allah ní gbogbo àyíkáyè tẹ́ ẹ wà, ẹ máa wo Sunna TV, ẹ máa gbọ́ Sunna TV, ẹ máa ṣí ní gbogbo ìgbà, ẹ máa gbé e kó níbẹ̀, nítorí pé lẹ̀kùn ọlà tá a fi dálì Jánnà ọ̀kan nù rẹ̀ ní tá a bá ti ń gbọ́ ní gbogbo ìgbà. Ọlọ́run aláàánú yóò jẹ́ ó ṣe gbogbo wa láǹfààní. Abẹ́lọ́run fún gbogbo ẹ̀yin náà tẹ́ ń wò wá nílé lóko lájò, Ọlọ́run ọba ò bá ní dá sí tiyín náà ní dáadáa. Ẹ rí àkọlé ọ̀rọ̀ wa lónìí, ibi tí àwọn àáfàá tí wọ́n darí ìrìn àjò wa gbà lọ lónìí, òun náà ni ìntàmọ̀ nínú fíkìú, ẹ̀kọ́ ni nínú ẹ̀sìn Islam tí ṣẹ̀ríà là kalẹ̀ fún wa nípa wípé ìyàwó tá a fẹ́, ǹjẹ́ obìnrin lè kọ́kọ́? Ǹjẹ́ obìnrin lè sọ wípé mi ò ṣe mọ́, ó tó? Gẹ́gẹ́ bó ṣe já sí pé àyè ń bẹ fọ́kùnrin láti sọ wípé mọ́kọ̀ ọ máa lọ, ǹjẹ́ àyè ń bẹ fóbìnrin náà láti sọ wípé ó sú mi, ọ̀rọ̀ bàbá alágbájá ó sú mi, ọ̀rọ̀ bàbá alámẹ́yìn ó sú mi, màá gbàyọ̀ǹda? Ǹjẹ́ àyè ń bẹ bẹ́ẹ̀ fóbìnrin náà nínú ṣẹ̀ríà láti dánrú ẹ̀ wò? Ẹ tẹ̀lé wa kálọ̀. Kí ni ń jẹ́ kóbìnrin kọ̀kọ̀? Ọkùnrin là ń gbọ́ pé ìmọ̀ kọ ìyàwó. Báwo la ṣe wá gbọ́ wípé ìyàwó ti kọ ọkọ rẹ̀? Ọ̀pọ̀ láwùjọ wa lónìí tá a lè máa kà á tìyàntìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ti kẹ́rù rẹ̀, ló ti padà sílé bàbá rẹ̀, ló ti padà sọ́dọ̀ ìyá rẹ̀, ló ti dá ọkọ rẹ̀, dá bùkátà rẹ̀. Kí ni ṣẹ̀ríà wí lórí rẹ̀? Ẹ já mọ òfin Ọlọ́run o. Ó kó lé ọkọ, ó kó lé ọkọ bá a láì fi, ṣùgbọ́n ká mọ òfin Ọlọ́run lórí ẹ̀. Bá a bá sì ti mọ òfin Ọlọ́run bẹ́ẹ̀, ẹ̀tọ́ ni pé ká tẹ̀lé òfin Ọlọ́run. Gbogbo ẹni bá mọ òfin Ọlọ́run ọba ń bẹ̀ tí ó bá tẹ̀lé rẹ̀, yóò jìyà nínú ayé, yóò jìyà ní sàárè, yóò tún wá lọ jìyà ní gbangba Ọlọ́run. Ọlọ́run ò ní péyà ní tiwa o. Kí ni ń jẹ́ wípé obìnrin kọ ọkọ sílẹ̀? Kí làwọn nǹkan tó lè jẹ́ sábàbí tóbìnrin ó fi kọ̀ wípé àlóhun ò ṣe mọ́? Àwọn òfin wo la gbọ́dọ̀ rí lábẹ́? Kí ni ṣẹ̀ríà wa sọ nípa rẹ̀? Ẹ̀rí kóbìnrin ó sọ wípé kóbìnrin ó pe ọkọ rẹ̀, ìyẹn là ń pè nínú fíkìú ní alkhulu, alkhulu fil fiqhil islami. Alkhulu, alkhulu ní pé kéèyàn ó bọ́ nǹkan lẹ̀. Ó já sí pé níjọ́ tá a fẹ́ níyàwó, akudu nìka tá a ṣe, tá a so wọ́n pọ̀ yìí, ìyàwó lòun fẹ́ bọ́ọ́lẹ̀, ó fẹ́ ṣe ìkìláhùn rẹ̀, ó fẹ́ bọ́ọ́lẹ̀. Àwọn àáfàá wa jẹ́ ó yé wa wípé amúkúlùhùn yẹn jáde ń bẹ̀, bí bọ́ọ́lẹ̀ yìí amú jáde látara ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa nínú Al-Qur'ani wípé hunna libasun lakum Wa antum libasun lahun. Àwọn ìyàwó yín o, aṣọ òbora lẹ̀ ń jẹ́ fún wọn o, àwọn náà wọ́n sì ń jẹ́ aṣọ òbora fún yín. Ọjà sí pé ní tá a bá wá rí ìyàwó kan tó bá lóun ọ̀fẹ́ ṣe mọ́, aṣọ òbora tiẹ̀ ọ̀fẹ́ bọ́ lẹ́nu. N tá ń pè ní khulu'un ni al-khulu'un pẹ̀lú kha àti lam àti ain la fi kọ́. N tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà òun náà ni wípé kóbìnrin ó sọ fọ́ kíyàwó ó sọ fún ọkọ rẹ̀ wípé mi ò ṣe mọ́, lérí pé mi ò sì ṣe mọ́ yìí, màá dá owó padà fún ọ, ní mọ̀ padà sílé bàbá mi, ní mọ̀ lọ ṣègbésí ayé mi, màá lọ tún lẹ́vùlù mi mú padà, ibi mo bá a dé pẹ̀lú rẹ̀ yìí ó tó, kò ṣeé ṣe. Allahu Akbar. Ọlọ́wọ́n ọba o, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ní bẹ ní gbogbo àdúgbò káàkiri lónìí. Àwọn ọmọ wa obìnrin, Ọlọ́run bá ní kíyèsí wọn o. Àwọn ẹ̀gbọ́n wa obìnrin, Ọlọ́run bá ní kíyèsí wọn o. Àwọn àǹtí wa lóbìnrin, Ọlọ́run bá ní kíyèsí wọn o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ìbínú fi kó ẹrù rẹ̀ lọ tí ó ṣàlàyé kan fún ọkọ rẹ̀, a sì so igi wọn, aroka, ajẹka, aṣayẹyẹ, wọ́n tún jó lágbo fáwọn tí ń jó lágbo. Àbọ̀dé gbogbo agbo tẹ́ ẹ jó yìí àti gbogbo ọkà tá a rò yìí, ìyàwó fi kó ẹrù, ó fi padà sílé bàbá rẹ̀. Ṣé ń tọ́ wá ṣe ìṣọ́ tọ̀nà nínú ṣẹ̀ríà àbí ọ̀tọ̀nà? Òfin Ọlọ́wọ́n ọba ó sọ fún wa wípé tọkọ àti ìyàwó bá fẹ́ra wọn, kí wọ́n jọ gbégbé sí ayé ìrọ̀rùn, òun ni ṣẹ̀ríà pè ní sí kásáré rẹ̀. Kọ́kọ́ máa gbádùn ìyàwó, kí ìyàwó náà sì máa gbádùn ọkọ rẹ̀. Ṣùgbọ́n o, bí ìyàwó bá wá rí wípé n tá a fọkàn sí àti bá a ti mọ̀ wípé àbá bẹ́ẹ̀, Allahu Akbar, ó yíwọ́ nu, ó yíwọ́ tán po. Tí ìyàwó bá rí wípé n tá a fọkàn sí àti pé bí wọ́n ti pé yóò rí, àti pé ojú tá a fi ń wò ó lókèrè ńgbà tá a débẹ̀ àbá bẹ́ẹ̀, àbá ti bá bẹ́ẹ̀, àyè ń bẹ ńlẹ̀ nínú ṣẹ̀ríà fún ìyàwó yẹn láti sọ wípé stop, mo dúró. Ṣùgbọ́n o tó bá dúró, òfin bẹ o. Ó tẹ̀lé gbogbo òfin yìí, ó sì béèrè lọ́dọ̀ àwọn àfáà kó o tó palẹ̀ ẹrù rẹ mọ́, kó o tó gba bàṣẹ àbí kó o tó gba kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta tìrìsík, kó o tó kó gbogbo ẹrù rẹ. Ọkọ rẹ lọ bí iṣẹ́, ó palẹ̀ gbogbo ẹrù mọ́, ó sì gbalẹ̀ bàbá rẹ lọ. Ìlọkulọlọlọ ìrìnkúrìn gbà lèyí tó rìn yìí, torí pé ó padà sílé bàbá rẹ lérí òfin Ọlọ́run. Ó ti dẹ́ṣẹ̀ o, lọ tọrọ àforíjì, bóyá Ọlọ́run ó foríjì ọ́, Ọlọ́run ó sì foríjì gbogbo wa. Òfin Ọlọ́run àti òfin ṣẹ̀ríà òun náà ni wípé tí obìnrin bá dé ilé ọkọ rẹ̀, tó bá ń rí tí ò dọ́gba, torí tí ò bọ́ sí, torí tí ò tọ̀nà, torí tó lòdì sófin Ọlọ́run, kò gba mánéjì o, jẹ́ mọ́ mánéjì ẹ̀, kò gba mánéjì. Bó o bá ti ṣe wáàsí tó yẹ kó o ṣe, tí o bá ti yìn ọ́, sọ̀rọ̀ sókè, kó dáńtọ́ dá padà, kó padà sílé bàbá rẹ̀. Ṣùgbọ́n kó o tó lọ o, ó ní tó fi lẹ̀, ó fi nǹkan lẹ̀, torí níjọ́ tó dé níjọ́ àkọ́kọ́, ó gba sàdáàkì, ó gba owó lọ́wọ́ ọkọ rẹ̀. Àwọn àfáà tún bi ẹ́ léèrè pé ṣé ó tó ẹ àbí ò tó? Obìnrin míì ó ya kàràhùn owó, ó ní owó sàdáàkì yìí ò tó, èló lọ fẹ́ kí wọ́n fi kún? 300. Wọ́n tún fi kún, ó gba gbogbo ẹ̀ náà. Kò ṣọ̀sẹ̀ mẹ́ta tó fi kó ẹrù tó padà sílé bàbá rẹ̀. Ó rí pé jẹkújẹ lọ jẹ. Ṣé ń tọ́ jẹ yìí, ṣé ń tọ́ dáa ni? Ọlọ́run ló mọ iye aṣọ táwọn ìyá rẹ̀ kà kalẹ̀ níjọ́ wọ́n fẹ́ fẹ́ ọ. Bàbá oníbàbá ọ̀ta oko ọ̀talẹ̀, gbogbo àgbàdo inú àká ni wọ́n tà tán torí pé wọ́n ó gbéyàwó. Wọ́n ra odidi mọ́tò torí pé wọ́n ó gbé ọ níyàwó. Ṣùgbọ́n gbà tó délé ọkọ tó jókòó, Ọkà àjọ àkọ́kọ́ tó o ṣe, òkúta ni wọ́n ṣà ń bẹ́ẹ̀. Ọbẹ̀ ẹjọ́ kejì tó o ṣe kò yanjú. Ńgbà tẹ́ ẹ ṣe tijọ́ kẹta, ọba palẹ̀ rù mọ́, ọba sá lọlé bàbá rẹ̀. Nítorí yìí ọ̀tọ̀nà nínú ṣẹ̀ríà, wá gbọ́ òfin Ọlọ́run. Má lo ìgbésí ayé aláṣẹ máa ń fù, sì má lo ìfẹ́ inú pẹ̀lú Ọlọ́run. Àá mọ òfin Ọlọ́run nínú gbogbo ìṣẹ̀mí tá a bá fẹ́ lò ká bàa lè gúnlẹ̀ dáadáa. Àtàwọn àtẹ̀yìn á gúnlẹ̀ dáadáa lórí ìrìn àjò yìí o. Abaha Allahu lilmar'ati almuslima alkhulu. Ọlọ́run ọba ọba àlékè ọlá fúnra ara rẹ̀ nínú ṣẹ̀ríà, ó tú obìnrin lẹ̀, obìnrin mùsùlùmí, Ọlọ́run ọba tú wọn lẹ̀, ó fàyè lẹ̀ fún wọn láti wí pé bọ́ ọba lọ́kọ, bí ọba san, bí ọba sàn, bọ́ okùn ọkọ òun lẹ̀, kọ́ wá ìrìnkú ìrìn ẹsẹ̀ rẹ̀, bóyá a tún lè fi ọ́ ṣe kòńgẹ́rẹ́ tí ó ju tàkọ́kọ́ lọ. Ṣùgbọ́n o, ó dá padà fún ọkọ rẹ̀ ní owó tó o gbà ní sàdáàkì. Ó ṣeé ṣe kó ṣe déédéé sàdáàkì náà, ó sì ṣeé ṣe kó dínkù díẹ̀, ó sì ṣeé ṣe kó tún jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n o gbọ́dọ̀ dá nǹkan kan padà kó tó di pé ó padà sílé bàbá rẹ̀, nítorí pé ìwọ lọ tọrọ wípé ọ̀ ń lọ, ìwọ ló lọ ń lọ, ó sú ọ. Kìí ṣe pọ́kọ ló sọ wípé máa lọ, ìwọ ló lọ́ọ́ fẹ́ máa lọ. À ọgbẹ́ tó o fẹ́ dá sára ọkọ òun, ó yẹ kó o lè dá nǹkan kan padà tóun náà ó fi máa tán ara rẹ̀, bóyá Ọlọ́run lè pé kóun náà yí padà. وقد شرع الله الخلع للمرأة في مقابلة الطلاق للرجل وجعلها طريقا للخلاص من الخلاف. Bá a bá sọ wípé kọkùnrin ó máa kọ ìyàwó, ìdàkejì rẹ̀ náà ni kóbìnrin ó kọkọ. Kọkùnrin ó kọ ìyàwó ẹ̀, òun là ń pè ní tọ́lák nínú ṣẹ̀ríà. Ọkùnrin ló ní àtọ́lák, ọkùnrin ló ní. Àmọ́ kóbìnrin ó wá sọ wípé mi ò ṣe mọ́, eléyẹn là ń pè ní khulun, àlèkhulun ní ṣẹ̀ríà pè é. Obìnrin ló lóun fẹ́ bọ́ òòka tẹ́ ẹ kìbọ̀ òun lọ́wọ́ yìí, òun fẹ́ bọ́ọ̀lẹ̀ fún yín, òun ọgbà mọ́. Okùn tẹ́ ẹ kì sóhun lọ́rùn wípé òun díyàwó lágbájá, àlóhun fẹ́ yọ okùn yìí lẹ̀, òun fẹ́ pàṣẹ okùn míì, torí pé àfàyè gbanú ṣẹ̀ríà kọ́ ọmọ wa lo okùn méjì papọ̀ lágogo kan náà lásìkò kan náà, ọ̀pá yẹn. Èyí tí ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin láyé lónìí nù, kọ́lọ́wọ́n la gbogbo wa ń bẹ́, kí kálukú ó sì kápá ojú kòkòrò rẹ̀. Ọlọ́wọ́n ọba ọba àlékè ọlá ó fàyè lẹ̀ fọkùnrin láti kọ ìyàwó rẹ̀, ó sì fàyè lẹ̀ fóbìnrin láti kọ ọkọ rẹ̀. Bọ́kùnrin bá ń kọ ìyàwó là ń pè ní tọ́lák, ọkọ̀ọ́lẹ̀. Bóbìnrin bá ń kọkọ là ń pè ní kúlùn, ọbọ̀ọ́lẹ̀. Ọ̀dà bọ́kọ bá kọ ìyàwó ẹ̀, kò ní nǹkan kan tí ó mú fún, torí pé òun ló fún ní nǹkan lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀, kò tún ní nǹkan míì tí ó tún fún un lérí pé ń kọ́ ọ. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé ìyàwó ló ṣe tán àti fẹ́ kọ ọkọ rẹ̀, yóò dá nǹkan tó gbà níjọ́ àkọ́kọ́, yóò dá padà. Ó lè ṣe déédéé rẹ̀, ó lè dínkù díẹ̀, ó tún lè pọ̀ jù lọ, yóò dá nǹkan kan padà kó tó máa kó ẹrù rẹ̀, kó tó máa lọ. Ọlọ́run sì ṣe gbogbo eléyìí nítorí kígbésí ayé lọ́kọláya kó lè jẹ́ rọrùn ní o. Ṣùgbọ́n láwùjọ wa lónìí, bí ìyàwó bá pòun kọkọ, ojú burúkú làwùjọ Yorùbá fi ń worú ìyàwó bẹ́ẹ̀, tó sì já sí pé n tí ń ṣe yìí n tọ́tọ̀ náà ṣẹ̀ríà ni. Ṣùgbọ́n ká bí léèrè, kí ni irú n tó fà á tí wọ́n náà fẹ́ fi fi bàbá alágbájá lẹ̀ já mọ́? Ẹlòmíràn ní kò ṣe nǹkan kan fún mi, kò ṣe mí, kò sì ṣe nǹkan kan, ṣùgbọ́n mi ò ṣe mọ́. À nǹkan ṣe ọ́, irọ́ ló ń pa, òpùrọ́ ni ọ́, ọ̀fẹ́ dọ́kọ ni, ọ̀fẹ́ ṣolóṣó ni. Àgbẹ̀ ó gbọ́dọ̀ nídìí pàtàkì tí ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa Tá a tún rí i pé ìdí tó fẹsẹ̀ múlẹ̀ yìí gan, ṣẹ̀ríà gan tún fọwọ́ sí i kó tó di pé ó sọ wípé ò ṣe mọ́. Àmọ́ ọkàn sùn láàárọ̀, ọkàn jí, mi ò ṣe mọ́, à ó ń ṣekú ṣe ni ọ́. Ọlọ́run ọba dákun kó kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa ń bẹ̀ o. Ṣẹ̀ríà lànà yìí kalẹ̀ fún wa kọkùnrin ó lè gbégbè sí ayé rọrùn, kóbìnrin náà ó sì lè gbégbè sí ayé rọrùn, nítorí wípé àmọ́ra ká tó fẹ́ra o, àmọ́ra ká tó fẹ́ra. Ìyàwó fífẹ́ àti ọkọ níní ọjà òkùnkùn ni tí ò sẹ́ni tọ́mọ irú tí ọjà yìí ó padà bí. Ẹlòmíì afẹ́ abíire fún, ẹ Ọlọ́run ò jẹ́ obìnrin fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ẹlòmíì afẹ́ àbí aburú fún, ẹ Ọlọ́run ò gbogbo àwọn tó ti bí aburú sínú ayé wọn, Ọlọ́run bá ní bá wọn ṣàtúnṣe rẹ̀, bá ní tún ṣe. Ọlọ́run, gbogbo èyí tí ń dàrú lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ọba dákun bá ní so papọ̀. Gbogbo èyí tó ti já, Ọlọ́run bá ní so papọ̀. Gbogbo èyí tó kù díẹ̀ tí ó já, Ọlọ́run dákun má jẹ́ ó já, káwọn náà ó sì fúnra wọn ní sùúrù. Nítorí rẹ̀ sọ yí pé kélé yìí ọmọ lọ, àwọn tó fẹ́ lọ wá wá èyí tí ń bẹ lára wọn burú ju talákọ̀ọ́kọ́ lọ o. Ọlọ́run kì í sẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run wa lànà eléyìí kalẹ̀ fún wa nínú ṣẹ̀ríà nítorí kákùnrin àtobìnrin lè gbègbè sí ayé rọrùn ní, torí ọjà òkùnkùn ní gbogbo wa fi jọ lọ fẹ́. Afẹ́ ọkùnrin àmọ́ tán, afẹ́ obìnrin àmọ́ tán, bí ṣe ń ṣe níjọ́ tá à ń fẹ́ inú wa ń dùn, ṣùgbọ́n nígbà tó délé àfa ọya ọwọ́ ọya ẹsẹ̀, ọya ọwọ́ ọya ẹsẹ̀, ó tún yarí ma. Níbo láwàá gbà? Ta la pè? Ta ni ọba wa dá sí? Ojú tá a fi wò ó níjọ́ tá à ń fẹ́, bí ti ń kúrú ní ga, gbogbo yẹn ni ó kúnlẹ̀ fún, àmọ́ bó ṣe wọlé sí báyìí ó di ìjẹ̀gbọ̀n, ó di pọ́blẹ́mù mọ́kọ rẹ̀ lọ́wọ́, ó di pọ́blẹ́mù mọ́ ìyá ọkọ lọ́wọ́, ó di pọ́blẹ́mù mọ́ bàbá ọkọ lọ́wọ́. Ṣáà mọ́ mánéjì ẹ̀ ni. Ṣẹ̀ríà ni ẹ mọ́ mánéjì èyí tí ó bá pa yín. Tó bá jẹ́ ìyàwó ni ẹ túlẹ̀, ẹ dá padà fáwọn tó ní. Ta ni ó gba extra tire, táyà lòkù, ta ni ó gbé sábẹ́ mọ́tò tó ti bàjẹ́? Ẹ dá padà fáwọn tó ní. Bẹ́ẹ̀ náà ni ọmọ yín obìnrin tóun náà bá rí wípé ihun tí wọ́n pe ọkùnrin yìí níjọ́ tá a láàfẹ́fẹ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o, ó ti ń fagbó, ó ti ń mutí, ìgbájú ìgbátí ni ní gbogbo ìgbà, ojoojúmọ́ ló ń fi bílánlá fi bayé ìyàwó rẹ̀ jẹ́. Bàbá, ẹ lọ́ọ́ mú ọmọ yín, ẹ dá a padà sílé. Owó sàdá àkítọ́ sanjọ́ náà, ẹ dá owó rẹ̀ padà fún kẹ́ gbọ́mọ yín lọlé, kẹ́ ẹ lọ rí bẹ́ẹ̀ lọ́hùn kọ́lọ́hún fi ṣe kòńgẹ́ míì kí rìn àjò fọkànbalẹ̀ kó kó sínú ayé rẹ̀. Níṣẹ́ rí àfi lànà kalẹ̀ o fọkùnrin bẹ́ẹ̀ ni, fóbìnrin bẹ́ẹ̀ ni. Lọ́lọ́wọ́n bá àlékè ọláṣẹ wa ń sọ fún wa nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim, bisimilahi Rahman rahim, wa in khiftum alla yuqima hududallah fala junaha alayhima fima iftadat bihi. Ọlọ́wọ́n bá àlékè ọlá ó wá sọ fún wa nínú Al-Qur'an wípé tá a bá ti wá rí àwọn àfa onífíkíù lọ́dọ̀ àwọn Hànàfíyà, wọ́n fún kúlù ní tààrí fún wọn, àwọn Màlìkíyà náà fún ní tiwọn, àwọn Ṣàfíyà náà fún ní tiwọn, àwọn Hànàbílà náà fún ní tiwọn. Ṣùgbọ́n ìparí papọ̀ gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn jọ sọ yìí, òun náà ni wípé al-khulu'u huwa izalatu aqdi zawjiyya bilafdhil khulu' aw ma fi ma'na muqabil iwad tadfa'uhu al-mar'atu li zawjiha. Èyí tá a pè ní kúlù yìí, òun náà ni kóbìnrin ó bọ́ okùn I love you kọ́ bọ́ ọ lẹ̀ fẹ́ni tó love rẹ̀, mi ò ṣe mọ́, ó sì dá padà fún un. Ọ̀dà pẹ̀lú ohun tí ó fi tì í, olówó kan tí ó gbèsè lára, kò kàn ní sọ ní ṣàkàlà bẹ́ẹ̀ tí ọmọ lọ wá gbé owó sórí ẹ̀, owó ó gbẹ́dọ̀ fi owó sí i, torí owó la fi gbà ẹ́ níjọ́ náà. Owó tó wàá gbé sí i, ó ṣeé ṣe kó ṣe déédéé ní tá a gbé fún ọ, ó sì lè dínkù ńbẹ́, ó sì tún lè jù ú lọ. Àwa rí inú ẹgbà wá, Alukurani dá sí, bẹ́ẹ̀ ni hadisi anabi dá sí, bẹ́ẹ̀ ni ìparípọ̀ àwọn àfa àwọn náà wọ́n dá sí, bẹ́ẹ̀ ni wọ́n fọwọ́ sí wípé kóbìnrin ó sọ fún ọkọ rẹ̀ wípé Monsieur, ça va, mi ò ṣe má. Ń gba sàdáàkì rẹ, mo padà sí ilé bàbá tó ní mí, tí ń lọ tún gbèsè ayé mi mú. Ṣùgbọ́n o, má wàá padà sí ilé bàbá rẹ kọ́ wa lọ sọra rẹ dolóṣó, àbí kọ́ padà sí ilé bàbá rẹ bí àwọn ìtàn rí lónìí níjọ́ tí ń bẹ lọ́dẹ̀dẹ̀ àfá ẹ̀, ó ń ṣe ẹ̀há dáadáa, ó sì borí dáadáa, àmọ́ nítorí yamayama tí ó lọ ṣe, ó ṣe kúlùhùn, ó padà sí gbòòrò, ó wá lọ bọ́ṣọ ẹ̀há, ó wá ń wọ yátì káàkiri. Á bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀, ó pàdé làánà Ọlọ́run, ó pàdé làánà Ọlọ́run tó o bá ṣe bẹ́ẹ̀, tó o bá bọ́ ẹ̀há lẹ̀, bí tó o bọ́ hijabu rẹ lẹ̀, tó o wá lọ bẹ̀rẹ̀ sí dìdìkudì, àjẹsí pé in tó torí ẹ̀ fi kọ́kọ́ nu àti mọ̀ ọ́, ọ̀wáyọ̀ lọ rí wà padà. Ìyá láyé títí ìyá ò bá, bàbá láyé títí bàbá ò bá, ara ń dẹ̀ kísà, ara ń dògbò, kàkà kó múra sẹ́sìn Olúwa mi, rédèrèdè játijàti ló ń bá kiri. Asán ládùn ayé, ohun gbogbo á lópin. Asán ládùn ayé, ohun gbogbo á lópin. Asán ládùn ayé, ohun gbogbo á dópin. À ń bá ọ sọ̀rọ̀, tọ́ ọ bá kò ń bẹ́ẹ̀ nítorí pé ọ fẹ́ bọ́ aṣọ ẹ̀hálẹ̀ àbọ̀ ọ fẹ́ bọ́ hijabu lẹ̀, lọ́wọ́ gbanú fẹ́ǹtì ló fi kọ́ ọkọ rẹ, torí wọ́n ń jí ọ lóru yẹn náfìlà, wọ́n ń fọ́ọ̀sì ẹ láti ka Alukurani, wọ́n ń fọ́ọ̀sì rẹ láti gbàwẹ̀, ó wá gbanú fẹ́ǹtì, ó wá ní bàbá náà ò tẹ̀ dáa. Inna rabbaka labil mirsad, Ọlọ́run wà ní kàrífù tó ń dúró dè ọ́. Ṣẹ̀ríà fàyè sí tí ẹsẹ̀ Alukurani fi múlẹ̀ dáadáa wípé ìyàwó lè sọ wípé òun ò ṣe mọ́ṣẹ́. Lọ́lọ́run ṣe sọ ní Alukurani wípé wala yahillu lakum an ta'khudhu mimma ataytumuhunna shay'an illa an yakhafa alla yuqima hududallah, fa in khiftum alla yuqima hududallahi fala junaha alayhima fima iftadat bi. Aya eléyìí òun ní jẹ́ àmọ̀ wípé àṣàyè ń bẹ fóbìnrin náà láti sọ wípé mi ò ṣe mọ́. Bó ṣe já sí pé àyè ń bẹ fọkùnrin wípé ó tó máa lọ, àyè ń bẹ fóbìnrin náà láti sọ wípé mi ò ṣe mọ́. Eléyìí ó fẹsẹ̀ múlẹ̀ nínú aya al-Qur'ani tí Ọlọ́run ọba bá àlékè ọlá tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé fa in khiftum, tẹ́ ẹ bá wá ń bẹ̀rù, alla yuqima hududallah, tẹ́ ẹ bá tí kéní kejì yín bá ń bẹ̀rù wípé ẹ nílé gbófin Ọlọ́run dúró gẹ́gẹ́ bó ṣe yẹ, gẹ́gẹ́ bó ṣe tọ́, fala junaha alayhima, kò sí láì fi ń bẹ̀, fima iftadat bi, lórí tá a fún ọ, tá a gbé fọ́kọ nì, tá a gbà lọ́wọ́ ọkọ nì, kò sí láì fi ń bẹ̀ kọ́ tẹ stọ́ọ̀pù fún tó gbà, kó o sì dá tó gbà, kó o dá a padà fún, kó o sì fi lé rẹ̀ lẹ̀, kó o máa bá gbèsè ayé rẹ̀ lọ. Ní gbogbo ìgbà tó o bá ń bẹ̀rù wípé ó ṣẹ Ọlọ́run lára eléyìí, eléyìí yóò mú ọ ṣẹ Ọlọ́run. A jẹ́ sí pé ká tó lọ sínú hadisi, ihun tó lè mú ni sọ wípé a ṣe mọ́ pẹ̀lú ọkọ ẹni, òun náà ni wípé nígbà tí ọkọ bá ń ṣe ohun tó lòdì sófin Ọlọ́run. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Kí wá ní irú àwọn tó lòdì sófin Ọlọ́run yìí tá a lè ṣọ́, tá a lè wò, tá a lè kíyèsí? Ọlọ́run ọba láàánú mẹ́ṣá ìgbàfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ tẹ̀lé wa ká lọ. Má kọ́kọ́ rẹ o, sì má kọ́ ìyàwó rẹ o, ṣùgbọ́n kájọ túnra wa ṣe ká lè rí bí dáadáa dé sí níwájú Ọlọ́run. Subhanallah wa bihamdihi, subhanallahil azim. Kalimatani hafifatani ala lisani, thaqilatani fil mizani, habibatani ila rahmani, subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbétítóbi fún Ọlọ́run lérí àánú rẹ̀ Àti lérí ìkẹ́ rẹ̀ tí ń ṣe fún wa tó ti dá wa sáyé, ó dá wa lọ́kùnrin, ó dá wa lóbìnrin, ó ní kọkùnrin ó máa wu obìnrin, ó sì ní kóbìnrin ó máa wu ọkùnrin. Ó wá ń fi wá yanra wa, àwa ń ríra wa, àwa ń fẹ́ra wa lọ́kùnrin méjì, àwa ń di fámìlì, àwa ń bímọ, à ń bọ́kùnrin, à ń bóbìnrin, èèyàn méjì wá ń di mẹ́rin, èèyàn méjì wọ́n ń di márùn, èèyàn méjì wọ́n ń di mẹ́wàá, níbi dáadáa àti àánú Ọlọ́wọ́n ọba tí ń ṣe fún wọn. Ṣùgbọ́n Ọlọ́wọ́n ọba ọba àlékè ọlá tó dá wa, ó ti mọ̀ wípé àtọkọ àtaya ìrìn àjò wọn bó ṣe dùn lọ́wọ́ àárọ̀, ó lè kọsẹ̀ tó bá dọjọ́ alẹ́, ó lè kọsẹ̀ tó bá dọwọ́ ọ̀sán, ó lè kọsẹ̀ táwọn méjèèjì bá ń ṣayé lọ, nítorí pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ kò ní máa gbé bẹ́ẹ̀ títí lọ o, ó tún lè máa dá a sí. Àdúrà ni ọba mi jẹ́ ó máa dá a sí. Ó tún lè padà sẹ́yìn, wàhálà ni ọba mi ọlọ́mọdé ó padà sẹ́yìn. Gbogbo àwa tá a ti ní ìdílé ayọ̀, Ọlọ́run má jẹ́ kí ìdílé wa ó di ìdílé ìbànújẹ́. Gbogbo àwa tá a ti ń bẹ pẹ̀lú àwọn ìyàwó wa, tá a ti ń bẹ pẹ̀lú àwọn ọkọ wa, Ọlọ́run má jẹ́ á rí ṣèitán, Ọlọ́run má jẹ́ á rí fìtínà, Ọlọ́run má jẹ́ á rí wàhálà. Ká máa fi sùúrù fi ṣe, ká máa gbé sọ́wọ́ ọ̀tún ká máa tún ṣe, ká máa gbé sọ́wọ́ òsì ká máa tún ṣe. Gbogbo ẹni títí ẹ̀ bá ń le jù, ká bẹ̀ẹ́, ká dẹwọ́ ẹ lọlẹ̀. Gbogbo ẹni títí ẹ̀ bá rọ̀ jù, ká dúpẹ́ fún, ká dẹwọ́ ẹ lọlẹ̀. Ṣùgbọ́n o, tó bá ti lọ já sí pé ó ń múni lọ́ọ́ ṣẹ̀bọ sí sọ́lọ́run ọba, ó ń múni lọ́ọ́ ṣẹ̀ lọ́hun, ó ń múni lọ́ọ́ ṣẹ̀ alukurani, ó ń múni lọ́ọ́ ṣẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ìlànà tá a bá wá ń lò nínú ìgbésí ayé lọ́kọláya tó bá ti ń múni ṣẹ́ lọ́hun, àfi káyà padà ń bẹ́ẹ̀. Bí ìyàwó bá sọra ẹ̀dẹ́lẹ́bọ kalẹ̀, àfi kọ́kọ́ kọ́lẹ̀. Bọ́kọ náà bọ́ bá sọra ẹ̀ di baba aláwo, tó sọra ẹ̀ di baba tí ó da, tó fi ìsìlámù ńlẹ̀ yányán, àbí tó sọra ẹ̀ dọ̀mùgbó, àbí tó sọra ẹ̀ dọ̀mùtín, àbí tó sọra ẹ̀ do ní bàbá àjẹ̀bú, àbí tó sọra ẹ̀ di gbogbo ohun yamayama tí wọ́n ń ṣe láyé, àbí tó sọra rẹ̀ do ní kírímínà, ó wá sọra rẹ̀ dolè, ìbọn ò hán lọ́wọ́ rẹ̀ nígbà kan, àdá ò hán nínú àpò nígbà kan, ó ń dé ọ̀hán lára rẹ̀ nígbà kan. Ìwọ tó jẹ́ ìyàwó gan tó bá kò ń bẹ̀ yọ pa ọ́. Ṣẹ̀rí àwa fàyè lẹ̀ wípé kọkùnrin ọkọ obìnrin níjọ́ tí bá rìn tí ó bá tẹ́ lọ́rùn tó ṣe déédéé tọ́lọ́run. Bẹ́ẹ̀ náà sì ni àyè ń bẹ ńlẹ̀ fóbìnrin náà láti sọ wípé mi ò ṣe mọ́ nígbà tó bá ń rìn tí ó dọ́gba tí ó kó bá ẹ̀sìn rẹ̀. Ìyẹn ló já káyà Al-Qur'ani tọ́lọ́wọ́n bá fi fìdí rẹ̀ múlẹ̀ nínú Al-Qur'an wípé wala yahillu lakum an ta'khudhu mimma ataytumuhunna shay'a. Ìǹtẹ́ ẹ fún àwọn ìyàwó yín níjọ́ tẹ́ ẹ fẹ́ fẹ́ wọn, sàdáàkì tẹ́ ẹ gbélẹ̀, tẹ́ ẹ gbé owó fún tó gbà níjọ́ tẹ́ ẹ fẹ́ fẹ́, a kò ṣẹ̀tọ́ fún yín o, a fàyè gbà wípé kẹ́ ẹ wá gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ nínú rẹ̀, ilá àyàfi an yakhafa alla yuqima hududallah, ilá an yakhafa alla yuqima hududallah. Àfi tẹ́ ẹ bá wá rí wípé ẹ̀rù bá ń báyìí, táyà yín bá ń já, tẹ́ ẹ bá rí wípé ìyàwó tá a fẹ́ yìí, a san sàdáàkì rẹ̀ dáadáa, ṣùgbọ́n gbà tá a ti gbedele, ilé aláwo ló ń káàkiri, ojúlé ẹlẹ́bọ ló ń kiri, ilé olóògùn ló ń kiri, àṣírí tú lọ́sùn, àṣírí tú lósì, akáàmú lọ́wọ́, akáàmú lọ́sàn, akáàmú lóru, irú ẹni bẹ́ẹ̀ à ẹ kíyèsí, ẹ fura. Fáyín ní khiftum alla yuqima hududallah. Tọ́ba wá já sí pé ẹ wá fìdí rẹ̀ múlẹ̀ dáadáa, lẹ wá rí wípé léyìí kò ní lè já àwọn ọmọ kírun, kò ní lè já àwọn ọmọ gbáwẹ̀, kò ní lè já àwọn ọmọ ṣẹ̀sìn, torí pé òun fúnra ara rẹ̀ ńgbà tẹ́ ẹ fẹ́ tán kò wá kírun mọ́, kò wá gbáwẹ̀ mọ́, kò ṣàdúrà mọ́, kò ṣe sàrà mọ́, ó tún wá ń takò Ọlọ́wọ̀n ọba, ó tún wá ń takò Alukur'ani. Irú ẹni bẹ́ẹ̀ dá padà fáwọn tó ní àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wọ́n ti ṣì í tọ́, ẹ dá padà fún wọn kí wọ́n máa yanjú ẹ̀. Fáyín ní khiftum alla yuqima hududallah fala junaha alayhima fima iftadat bih. Tẹ́ ẹ bá ti wá rí wípé wàhálà ń tara rẹ̀ jáde, fìtínà ń tara rẹ̀ jáde, ó wá lọ́kọ, ó wá ń lu bàbá rẹ̀, ìwọ ìyàwó, àbó ń lu ìyá rẹ̀, ìwọ ìyàwó, àbọ̀ wa gbogbo ojoojúmọ́ ló ń ṣẹ́ wọn lépè, gbogbo ojoojúmọ́ làwọn ọmọ tó bí ló ń ṣẹ́ wọn lépè, gbogbo ojoojúmọ́ ni òfin ọlọ́kànbalẹ̀ nínú ìgbésí ayé rẹ̀. Ayé ń bẹ́lẹ̀ fún ọ nínú ṣẹ̀ríà láti sọ wípé mi ò ṣe mọ́, ṣùgbọ́n kó o tó máa lọ, Ìntọ́ ọgbà ọ́ dá padà o. Eléyìí ní wàá ń fẹsẹ̀ ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú hadisi tó wáyé nígbà ayé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Fa'an ibn Abbas, hadisi yìí riwaya kan bẹ lọ́dọ̀ Habiba binti Sahal al-Ansariya radiyallahu anha, sàbíyà ni, àwọn obìnrin dáadáa tí wọ́n ṣiṣẹ́ lẹ́yìn anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọgbà hadisi náà wà. Àtútù rí ẹgbà wá kejì nínú riwaya ẹlẹ́kejì lọ́dọ̀ Bunu Abbas radiyallahu anhuma, àti Bunu Abbas àti bàbá rẹ̀, ọlọ́mbani kẹ́ gbogbo wọn, wípé anamurata Thabit bunu Qais, arákùnrin kan ó ń jẹ́ Thabit ọmọ Qais bunu Shammas, bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ nígbà ayé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Atati nabi sallallahu alayhi wa sallam, ìyàwó yìí ó wá lọ sí ọ̀dọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam láàárọ̀. Ńgbà tá anabi lọ sí mọ́sálásí, tànàbí ó padà, lànàbí bá bá ìyàwó yìí lẹ́nu ọ̀nà. Anabi wá rí ń bẹ́ẹ̀, anabi wá bi léèrè wípé faqalati ya Rasulallah, arábìnrin yìí wá ń pe ànábì wípé Thabit bunu Qais, ọkọ mi, ẹni tí mo fi ṣọkọ, ma atibu alayhi fi khuluqin wala dini, mi ò rálébù kan lára rẹ̀ níbi ìwà, mi ò sì rí nǹkan kan tí màá sọ sí níbi ẹ̀sìn rẹ̀. Ó já sí pé ìwà rẹ̀ ó dáa, ẹ̀sìn rẹ̀ náà ó sọmọlúàbí. Walakinni akrahul kufra fil Islam, ṣùgbọ́n mo bẹ̀rù kí n ṣàìmoore lẹ́yìn ìgbà tí mo kó sínú Islam tán. Allahu akbar. Arábìnrin ó lọ sọ fún anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ọkọ òun kò sí láìfí kan níbi ìwà, kò sì sí láìfí kan níbi ẹ̀sìn, ṣùgbọ́n o ẹ̀rù ń bà òun láti wípé kóun wá ṣàìmoore sí Ọlọ́run lẹ́yìn ìgbà tí òun ti kó sínú ìsìláàmù, tóun ti ń ṣe ìsìláàmù. Ànábì ni sọ́ọ̀mọ̀ túmọ̀ ń tọ́ ń sọ yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì ní tó bá rí bẹ́ẹ̀, atarudina alayhi hadiqatahu, ṣé oko tó gbé fún ọ? Àwọn àfáà jẹ́ ó yé wa wípé bustan, oko ńlá kan, ọgbà ńlá kan, ó ní bàbá náà gbé fún ìyàwó rẹ̀ níjọ́ tí ń gbà á, oko tó tóbi tó fẹ̀ dáadáa, wípé ṣé ó dá oko rẹ̀ padà fún? Ṣé ó dá oko rẹ̀, ṣé ó dá padà fún? Àbí bó ló ti ṣe gbà? Qalati na'am, ó ní bẹ́ẹ̀ ni, n tí mo gbà lọ́wọ́ rẹ̀ máa dá padà. Allahu akbar. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, aqbil al-hadiqa. Ànábì wá sọ fún ọkùnrin Thábìtì, Ànábì wá sọ fún wípé aqbil al-hadiqa, gba oko ní lọ́wọ́ rẹ̀, wa talliqha taliqatan, wá kọ́lẹ̀, gba oko ní lọ́wọ́ rẹ̀, gba oko ní lọ́wọ́ rẹ̀, kó o sì ṣe kí ni, kó kọ́lẹ̀, kó sọ wípé ìrẹ́ lágbájá o, máa lọ, mí náà mi ò ṣe má. Allahu akbar. Ó ti lóhun ò ṣe, ìyàwó ti lóhun ò ṣe, ihun tó gbé fún ó ti dá a padà fún ọ, ihun tó kù ní kíwọ náà ó sì sọ wípé èmi náà ò ṣe má, kó sì máa lọ. Allahu akbar, Allahu akbar. Nígbà tá a bá ti wá rí bẹ́ẹ̀ nínú hadisi anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a jẹ́ sí pé kí ìyàwó sọ wípé òun ò ṣe mọ́, kì í ṣèsín ló ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ ti pẹ́. Ṣùgbọ́n àwa yìí sọ pé a ṣe mọ́, ká wá palẹ̀ mọ́ síbí, ká palẹ̀ mọ́ sóò, ká palẹ̀ mọ́ páànù, ká kó tẹlifíṣíọ̀n, ká kó jẹun sàlọ́ọ̀, kọ́dà ká tún ká gbogbo rìdó àti ta, kọ́dà gbogbo bàtà tí ń bẹ ní káà tí wọ́n fi ń wẹ̀ gan, a tún palẹ̀ mọ́. Ya ìláhi, ìwọ ló kó gbogbo ẹ̀ wá gbà tó ń bọ̀ ni, àbọ̀ fẹ́ jalè ni, ìwọ ń ṣiṣẹ́ olè ni. Sàdáàkì wọ́n ní ó dá padà, sóò ti dá padà kó o tó kẹ́rù rẹ̀. Níjọ́ tó gba sàdáàkì 1 million, inú rẹ̀ ń dùn, ó ń jó. Ńgbà tó wá kan tí ò dáa, Wọ́n ní ó dá owó padà, olówó ti jẹ́ àti irun irunkúrun lorun o. Bọ́ọ̀ bá tètè dá padà, wàhálà ni, wàhálà ni ó máa jẹ́ nínú ẹrù rẹ tí ó sì máa yọra rẹ̀ ní gbogbo gbà. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ẹ̀sìn Islam èyí tí a wà ń bẹ̀, ó pe ni lọ síbi pé ká fẹ́ra ẹni dénú, ó pera ẹni lọ síbi pé àtọkọ àtìyàwó kí wọ́n bára wọn lò fẹ́ dáadáa, kí wọ́n sì ṣàpọ́nlé ara wọn, kí wọ́n mú ayé yìí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí gbèsè ayé wọn ó lè dùn. Òfin Ọlọ́run ò fẹ́ ká kọra wa, òfin Ọlọ́run ò fẹ́ ká yára wa, ṣùgbọ́n ṣèitọ́ọ̀nù kò kó nínú ayé níṣẹ́jú kan, ọ̀ǹdàlẹ̀ ayé rú. Àwa la gbọ́dọ̀ fàyè gba ṣèitọ́ọ̀nì nínú ìgbésí ayé wa. Ká máa ṣe a'udhu billahi minash shaitani rajim ní gbogbo gbà, ká lè fi máa lé ṣèitọ́ọ̀nì jìnnà sí gbogbo ohun tá a bá ń ṣe, nítorí pé inna shaitana lakum aduwwun fattakhidhuhu aduwwa innama yad'u hizbahu liyakunu min ashabis sa'ir. Ní gbogbo gbà ní ká máa wá ìṣọ́ látara ṣèitán. Ṣèitán ní máa kó sáàrin ọkọ àti ìyàwó, ní gbogbo nǹkan máa ń dàrú, ní nǹkan kan ò ní lọ dáadáa. Ìwọ ìyàwó náà má kẹ́gbẹ́, ìwọ ọkọ náà má kẹ́gbẹ́, ìwọ ìyàwó náà má yàn níbi tí ó dáa, ìwọ ọkọ náà má yàn níbi tí ó dáa. Gbogbo ẹni bá ń tì ọ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, máa ro tàwọn ọmọ, máa ro tọjọ́ ọ̀la, máa ro bí ẹ ti ń bọ̀, máa ro bí ẹ dé, máa wo bí ẹ jọ ńlá níyàn páwọn fẹ́ dé lọ́jọ́ ọ̀la, kẹ́ fi ṣàtúnṣe ara yín. Nítorí gbogbo ohun tí ń padà bí máa lọ máa lọ ńlẹ̀, bá a bá ṣàtúnṣe ẹ̀ níjọ́ tó kéré, àárọ̀ náà àbáyọ o. Ẹ̀yì Ọlọ́run ṣàtún ẹnì kọ̀ọ̀kan wa ṣe ń bẹ̀, Ọlọ́run ṣàtún ẹnì kọ̀ọ̀kan wa ṣe ń bẹ̀. Ṣẹ̀ríà àti òfin Ọlọ́run ó fẹ́ ká máa gbégbé sí ayé rọrùn, ó fẹ́ ká gbádùn ara wa, ó fẹ́ ká rí ìdùnnú lára wa, lára ara wa, ó fẹ́ ká rí ayọ̀ lára ara wa. Ṣẹ̀ríà ó fẹ́ ká rí ìbànújẹ́ kan nínú ìṣẹ̀mí ilé ayé wa. Ṣùgbọ́n bá a bá ti tẹ̀lé òfin Ọlọ́run ọba, nìbànújẹ́ máa ń dé. Káwá kọ obìnrin kóbìnrin ó wá sọ fọ́kọ rẹ̀ pé òun ò ṣe mọ́ yìí. A ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú Al-Qur'an, a ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú hadith. Bẹ́ẹ̀ ni ìpanupọ̀ àwọn àfáà al-ijma ulama, ijma ulama, àwọn náà fẹsẹ̀ múlẹ̀ wípé látọ̀dọ̀ àwọn sọ̀hábà àti gbogbo àwọn tó wáyé lẹ́yìn wọn, àwọn náà fẹsẹ̀ ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé o bọ́bá dibi tọkọ ọba dá a mọ́, mùsùlùmí ni níjọ́ tó ń fẹ́, ó wá fẹ́ tán, ó sì sọra ẹ̀ di nǹkan míì mọ́ ọ lọ́wọ́, ó bọ́ ẹ̀sìn Ìsìláàmù lẹ̀, ó sọra ẹ̀ dáláwo, ó sọra ẹ̀ dẹ́lẹ́bọ. Àyè ń bẹ́ńlẹ̀ fún ọ nínú ṣẹ̀ríà láti sọ wípé o ò ṣe má. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ń tọ́ ọgbà ọ́ dá a padà, ó di díẹ̀ àbí jù bẹ́ẹ̀ lọ, àbí kó di díẹ̀, àmọ́ a gbọ́dọ̀ gba nǹkan kan padà lọ́dọ̀ rẹ̀. Kóhun náà tó sì jọ́kùnrin kó sì dáhùn wípé mo yọ̀ǹda máa lọ, kò sí wàhálà. Tó bá jẹ́ yìí náà lẹ́ bá torí ẹ̀kọ́ wá, Ọlọ́run ó ṣe dáadáa. Kárí pé n tó ń torí ẹ̀kọ́ ọkọ n tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ni, n tó ń torí ẹ̀kọ́ ìyàwó rẹ̀ n tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ni. Àmọ́ wọ́n sọ pé wọ́n wí pé wọ́n sọ pé wọ́n wí pé àbó ti ń bínú jù. Ah, ta ni bẹ láyé tí ìbínú tí ò bá ti bínú kọ́ pààyàn, àmọ́ bẹ́lọ̀ fún ni. Àmọ́ tó bá ti di pé ń lọ ṣe gbogbo ohun tó lòdì sófin Ọlọ́run, tí wọ́n náà rí wípé eléyìí kò ní pẹ́ mú wọn náà ṣẹ́ lọ́hùn, àbí obìnrin jẹ́ onínú fùfù débi pé kò sí ní tá a lè ṣe tó fi lè tẹ́ lọ́rùn. Tó bá dérú bẹ̀rùn ni a jẹ́ pé kó wá àyè rẹ̀ tí ó ti máa lọ o, ká lè gbégbè sí ayé ìrọ̀rùn. Òfin Ọlọ́run ọba ó fàyè gbà á wípé ká yọ̀ǹda rẹ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní sábàb. Ló jẹ́ kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó sọ fún wa wípé ayyuma mara'atin khala'at min zawjiha ikhtala'at min zawjiha bighayri nushuz fa'alayha la'natullah wal malaikati wan nasi ajma'in.
Gbogbo obìnrin tá a bá rí o, ikhtala'at min zawjiha bi ghayri nushuz, tó wá dúró tí ọkọ rẹ̀ lọ́rùn wípé mo kọ̀ ẹ́ lẹ̀, àfi kó o sì gbà á, kó o gbà wípé mi ò ṣe mọ́. Ìyàwó dúró tí ọkọ rẹ̀ lọ́rùn pé òun ò ṣe mọ́, ń gba sàdáàkì rẹ̀ min ghairi nushuz, tí kì í sì ṣe wípé wọ́n jọ fa nǹkan kan, fáńfà kan ò wáyé láàrin wọn, àìgbọ́ra ẹni yé kan ò wáyé láàrin wọn, èdè òyedè kan ò wáyé láàrin wọn. Á tó bá ṣe bẹ́ẹ̀, tó bá jáde kó lé náà, mọ gbọ́n tànà bí wí o. Ànábì ní fa alayha la'natullah, fúnra ara Ọlọ́run yóò mọ̀ ṣépè fúnra obìnrin bẹ́ẹ̀. Wal malaika, àwọn màláíkà náà ò ní yọ́nú sí i, àwọn náà mọ̀ da ìpè bò. Bọ́lọ́run bá ti ń ṣẹ́ tiẹ̀ lókè, àwọn màláíkà náà mọ̀ da tiwọn náà bò, ó di méjì. Wan nasi ajma'in, gbogbo ẹ̀dá tí ń bẹ lórí ilẹ̀ ayé, gbogbo wọn náà ni wọ́n mọ̀ ṣépè fún obìnrin bẹ́ẹ̀. Ẹ jọ fa ọ̀rọ̀, o ò sì rí nǹkan kan tó ń reklamé lọ́dọ̀ ẹ̀ tó papọ̀ mọ́fin Ọlọ́run nílànà ṣẹ̀ríà. Tó o bá torí ẹ̀ kó ẹrù, èpè Ọlọ́run ó bá Olúwa rẹ̀ o, èpè àwọn mọ̀lẹ́kà náà bá Olúwa rẹ̀ o, èpè àwọn ènìyàn náà yóò bá Olúwa rẹ̀ o. Ànábì wa parí ẹ̀ wípé o, wal mukhtali'ati hunnal munafiqati. Gbogbo orú àwọn obìnrin tá a bá rí wípé kò ní sábàbí kan tó fi kẹ́rù, tó fi sọ fọ́kọ rẹ̀ pé òun ò ṣe, irú ẹni bẹ́ẹ̀ munafiki ni, munafika ni, munafikọ ni. Tóbìnrin bá sì ti di munafiki, ó ti ń jẹ́ léwájú, ó ti ń jẹ́ léyìn nu, ó ti ń ṣe ojú méjì. Méyàn bá sì ti ń ṣe ojú méjì nínú Islam, ó di munafikọ nù. Ẹ̀sìn Islam ó wá kọ̀ fún gbogbo àwa tá a jọ́kùnrin náà. Kama yahrumu fil Islam an yakuma ar-rajul bit-tadyik ala zawjatihi muta'ammidan likay tatlubu al-khulu minhu. Ṣẹ̀ríà kọ̀ ó fún gbogbo àwa tá a jẹ́ ọkùnrin, o gbọ́dọ̀ fi ara fi ní ìyàwó rẹ débi wípé bí n bá ti fi ìyà jẹ nísìn, fúnra ara ẹ̀ ní ó kẹrù ẹ̀ ní ọmọ padà lọlé bàbá rẹ̀. Bọ́ ọ bá láníyàn bẹ́ẹ̀, o lè látúbọ̀tán dáadáa o. Bọ́ ọ bá láníyàn bẹ́ẹ̀, o lè rálùbáríkà nínú iṣẹ́ rẹ o. Bọ́ ọ bá láníyàn bẹ́ẹ̀, ìwọ náà ò ní gbádùn gbèsè ayé tó wà o. Nítorí wípé bí ẹni kẹ́gùn lẹ̀ tó fẹ́ mú ẹranko ni, ọwọ́ ń dà níyàn wípé jẹ́ ń fi ìyà jẹ, bára bá ti ní nísìn yọ padà sílé bàbá rẹ̀. Àà àánàkúmùlà, ìwọ náà ń fi ìyà jẹ̀yàn láyé. Ọba tó wá ní ìyà gangan kọ́, kí ni kó fi jẹ̀wọ́? Nídìí eléyìí, ṣẹ̀ríà ò fẹ́ kóbìnrin ọkọ̀kọ̀ ló fi sọ wípé gbogbo obìnrin tó bá kọ ọkọ rẹ̀ tí ò ní sábàbí tó fẹsẹ̀ múlẹ̀ jígbín, Ọlọ́run ó ṣépè fún, àwọn mọ̀lẹ́kà ó ṣépè fún, àwọn ẹ̀dá Ọlọ́run tí ń bẹ lórí ilẹ̀ náà ó ṣépè fún. Irú ẹni bẹ́ẹ̀ inú ọ̀rọ̀ àwọn mùnáfìkì là á kà sí. Sì má gbàgbé o wípé àwọn mùnáfìkì lọ́kùnrin wọn àti mùnáfìkọ̀ lóbìnrin wọn, fi darkil asfali minan nar, àwọn lákòó sí ìsàlẹ̀ ìsàlẹ̀ iná. Bí iná bá fẹ́ máa jó lálùkìyàmọ̀, ẹni àkọ́kọ́ tí iná máa kàn kó tó máa bọ́ sókè báyìí, àwọn mùnáfìkì àti mùnáfìkọ̀ ni. Bẹ́ẹ̀ ni ṣẹ̀ríà sì ṣe léwọ̀ wípé ẹ̀yin ọkùnrin o, ẹ gbẹ́dọ̀ fi ara fi wá ní àwọn ìyàwó yín débi wípé yóò fi sọ wípé òun ò ṣe mọ́, òun kẹ́rù. Ńgbà tó kó ń lé fọ́sẹ̀ mẹ́ta tó wálé, ọ̀pá fóònù wọ́n pè ọ́, òun ò rí ọ pè, ò fowó oúnjẹ àwọn ọmọ lẹ̀, ò fowó iná lẹ̀, ò fowó omi lẹ̀, wọn ò tún wá rí ọ pè fóṣù mẹ́ta, ó sì wà nínú ìlú, ó sì ń gbáwájú ilé náà kọjá, ó sojúṣe rẹ̀. Kí ló ń sọ fóbìnrin o? Ò ń sọ pé kó kẹ́rù rẹ̀ kó padà lé bàbá rẹ̀ ni. Tó bá kẹ́rù, tó bá padà lé bàbá rẹ̀, lérí pé ó fara ní, lérí pé ó fìyà jẹ, lérí pé ó fi okó fìtínà ilé ayé bá a. Ṣẹ̀ríà ní já sọ fún wọn wípé ìwọ náà bá ọba fà kò ní tó rọ àwọn o. Wala ta'duluhunna litadhhabu bi ba'di ma ataytumuhun. Ẹ má fara ni wọn, ẹ má fìyà jẹ wọn, ẹ má yọlé ayé lẹ́mìí àwọn ìyàwó yín náà débi tí ó fi sọ wípé mi ò ṣe mọ́. Torí pé lógo àwọn ọkùnrin púpọ̀ lónìí, ó ò tí ì ṣe fún ni. Tó bá ti ṣe fún fúnra ara ẹ̀ ni ó lọ fi lélẹ̀ fún. Ní ọba ní wálé má, ní ọba kó gbogbo bùkátà sí lọ́rùn. Bí yàbá wa jẹ́ taraba ta taraba ní, yọ padà sọ́dọ̀ àwọn tó ní. Ṣẹ̀ríà ní ká má ṣe bẹ́ẹ̀ o.
Àwa tá a jọkùnrin káwa náà má ṣe bẹ́ẹ̀ o, nítorí pé tọ́ ọ bá màmá tó fi fìyà fi jẹ ìyàwó rẹ̀ lérí pé kó lè sọ wípé òun ò ṣe mọ́ kó mọ́ lọlé bàbá rẹ̀. Inna rabbaka labil mirsad wa huwa alimun bi dhati sudur. Ọlọ́wọ́n ọba olùgọ́dẹ ẹnì kọ̀ọ̀kan tí ń wò wá o. Bẹ́ẹ̀ náà sì ni ihun tí ń bẹ lánìyàn tí ń bẹ lẹ́mìí kó wá kò sí ìtọ́pamọ́ sí ọlọ́wọ́n ọba ń bẹ o. Nídìí eléyìí, ẹ̀tọ́ ọkọ ó gbọ́dọ̀ gbà lọ́dọ̀ ìyàwó ẹ̀, ẹ̀tọ́ ìyàwó ó gbọ́dọ̀ gbà lọ́dọ̀ ọkọ rẹ̀. Lòfin Ọlọ́run fi fàyè lẹ̀ wípé o, bẹ́ẹ̀ bá rí i tó bá kó ìnira bá yín ní ọ̀tún látọ̀dọ̀ ọkọ síyàwó, kíyàwó póun ò ṣe mọ́, kólóòrùn. Bíyàwó náà bá rí i tí ọ̀dọ́gba tó fẹ́ kó nira bá gbèsè ayé rẹ̀ lára ọkọ rẹ̀, kóun náà sọ wípé kí ni o, òun ò ṣe mọ́ o. Gbólóhùn pé ìyàwó kọ ọkọ yìí kó tó lè dibi pé a gbà wọlé, a gbọ́dọ̀ tún ṣọ́ àwọn nǹkan mẹ́ta mẹ́rin o. Arkanul khulu, àkọ́kọ́ bẹ́ẹ̀ òun náà ni wípé kárí wípé obìnrin sọ wípé òun ò ṣe mọ́, ọkọ náà sì jẹ́wọ́ wípé bẹ́ẹ̀ ni èmi náà gbà, mi ò gbà ọ́ mọ́. Àmọ́ tí ìyàwó bá ń sọ wípé òun ò ṣe máa lóun lọ, lọ́kọ bá sì dúró lérí pé àlọ́ lọ́bì kan, à ṣẹ̀ríà ní kò tí ì yanjú o. Àfi kó o pọ̀ ń lọ, o ò ṣe mọ́, kọkọ rẹ̀ náà ó sì jẹ́wọ́ wípé ẹ èmi náà fọwọ́ sí bẹ́ẹ̀, èmi náà fọwọ́ sí bẹ́ẹ̀, ṣọ́ máa lọ máa lọ. Àkọ́kọ́ nu. Ẹlẹ́kejì ń bẹ, òun náà ni wípé ìwádùn khulu, ìwádùn khulu, ìwọ tó jẹ́ ìyàwó tó fẹ́ máa lọ yìí o, ó gbọ́dọ̀ dá owó kan padà, ó gbọ́dọ̀ dá owó kan padà. Ó já sí pé ká tó lè di wípé ìyàwó kọ́kọ́ lẹ̀, á rí ìyàwó àtọkọ ni, á sì rí owó tó fẹ́ dá padà, á sì gbọ́ ohùn àwọn méjèèjì. Mi ò fẹ́ ọmọ, mo fẹ́ máa lọ. Bẹ́ẹ̀ ni èmi náà yọ̀ǹda, kó ẹrù rẹ máa lọ, bá ń gbé sàdáàkì mi. Ọkọ ní ọgbà, ọkọ òun là á gbé fún, yóò máa dúró dúró bíi sàdáàkì tóun náà san níjọ́ àkọ́kọ́ ni. Nítorí wípé àwọn àáfàá wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ kó tó dibi tí ìyàwó kẹrù tí ọmọ lọ o. Ìdílé aláyọ̀ wa kò ní di ti ìbànújẹ́, ṣẹ̀ríà fàyè sí fún ọ. Èyí tí ọkọ àti ìyàwó tí wàhálà ó wà pọ̀ pọ́nyán títí tọmọ yín fi da láàárẹ̀, títí táàárẹ̀ fẹ́ fi pa ọmọ yín níbi fìtínà tí ọkọ rẹ̀ ń kó ba, ẹ lọ gbé ọmọ yín padà sílé, kẹ́ dá sàdáàkì padà fún, kẹ́ sọ fún ọkọ rẹ̀ wípé kọ́kọ́ sọ fọ́kọ rẹ̀ pé bí ó dé yìí ó tó, kẹ́ sì pàṣẹ fọ́kọ náà, kọ́kọ náà ó lè dáhùn wípé mo yọ̀ǹda rẹ̀, kẹ́ dá ọmọ yín padà sílé, kẹ́ lọ bójútó àlàáfíà rẹ̀. Bílẹ̀kùn kan bá tì, Ọlọ́run ló mọ iye gba lẹ̀kùn míì tí ó ṣì. Àmọ́ tó o bá wá dúró wípé rọ́ ibi náà lá wà, mi ò ní gbé bẹ́ẹ̀, mi ò ní lọ, ọmọ mi ò ní dọ ìyàwó mi, àwọn ọmọ mi ò ní ní bàbá méjì, àwọn ọmọ mi ò ní ní bàbá mẹ́ta. Ìṣòro ilé ayé ló ń sún kó wá débẹ̀, fìtínà ilé ayé ló ń sún wá débẹ̀. Ọlọ́run ọba o, mọ́ṣẹ́ fi wá lọ́kàn balẹ̀ o. Gbogbo àwọn ọmọ wa obìnrin bá ní fi wá lọ́kàn balẹ̀ o. Ìgbésí ayé wa jẹ́ ọ̀rọ̀rùn o. Àfi ká sì rí wípé ọkọ tí ó kọ ìyàwó, ìyàwó tí ó kọkọ náà pàápàá kó jẹ́ni tó ti bàlágà tó sì ní làákàyè dáadáa. Ká sì rí pé wọ́n fẹ́ra wọn ní fífẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ ní ìlànà ti ṣẹ̀ríà. Ìdílé aláyọ̀ wa kò ní di ilé ìbànújẹ́ o. Àwa ọkùnrin sùúrù dọwọ́ wa o, àwa obìnrin sùúrù dọwọ́ wa o. Ẹ̀sìn Ọlọ́run ká dìrọ̀ mọ́ dáadáa, ká sì kún fàdúrà fúnra wa, ká máa ṣàdúrà fọ́kọ, ká máa ṣàdúrà fúnyàwó, ká sì máa ṣàdúrà fáwọn ọmọ. Ọba tí ń bójútó ni yóò bójútó gbogbo wa o. Ayé wa Ọlọ́run jẹ́ ó dá o, ọ̀run wa Ọlọ́run jẹ́ ó dá o. Ilé wa títí ń dùn, ọ̀dẹ̀dẹ̀ wa títí ń dùn, kò ní kóró o, kò ní dìbànújẹ́ o. A ní fi pìtàn tí ọ̀dà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a gbọ́ lónìí yóò ṣe gbogbo wa láǹfààní o. Ìdílé aláyọ̀ nílé wọ́n jẹ́ o. Subhanallah wa bihamdihi, subhanallahil azim. Kalimatani hafifatani ala lisani, Thaqilatani fil mizani habibatani ila rahmani subhanallah wa bihamdihi subhanallahil azim.
الله أكبر، الله أكبر، الله أكبر.